Ìmọ̀lá kan ló wọ̀lú o, wọ́n sọ ṣìnà di ṣẹ́wọ̀ṣùwọ̀. Ìmọ̀lá kan ló wọ̀lú, ó lẹ́yìn ká fi ṣorin kan. Ayé lágídígbà ó ti rí kọjá. Ó lẹ́yìn ká fi ṣorin kan, wọ́n ní ṣòkòtò pépé wò tó wọ́wọ́ fi. Pátá ni wọ́n fi ń gbéṣẹ́. Tán bá sọ̀kan sí bàrà àdìgẹ́, tán bá lọ, tán bá lọ, tán bá lọ, tán ń bọ̀ o. Àwọn bọ́ìsì gbọ́kọ́bọ́ làjú ẹ̀rí kìíní ẹ̀ láti gbé fúnkẹ́ àti sọ̀rọ̀ yìí lọ́jọ́ tó ti pẹ́. Lásìkò gbà yẹn kò sí kìíní kan níta, tìsẹ́yìn ló pọ̀ lápọ̀jù. Iṣẹ́ aṣẹ́wó wọ́n fi ń kọ́lé, iṣẹ́ aṣẹ́wó wọ́n fi ń bímọ, àmọ́ wọn pọ̀ ju ènìyàn níṣìnà báyé ẹ̀ jẹ́ o. Wọn bọ́lú ọmọ dà síta kékeré làtọ̀ sí jẹ́ ẹni bá lùwé sí mọ́ o, ó mọ̀ wípé ọ̀run lẹ̀rọ. Ẹ̀yin obìnrin, ẹ tọ́jú ara yín, ó pọ̀ nínú ọkùnrin tí kò jẹ́ kẹlẹ́lẹ̀ ó sùn o. Wọn náwó wọn tún nára wọn mí àfẹlẹ̀ ṣòfò, wọn sọ pé gbajúmọ̀ ni wọ́n o lórí ẹni ṣàṣedànù. Ọkọ tó ní àyà tó ní kòró ń jẹjẹ orí àrùdá sílẹ̀ bíi tí pàdó dà wáyé o, ó ń fi mílíọ̀nù yín àlè. Ẹ̀yin obìnrin, ẹ tọ́jú ara yín, ká gbọ́mọ dání, ká má fa dán rí ṣeré. Irú èyí ò bá sí ọmọ ogún ọjọ́ péré ìjẹ́wọ́ ẹ̀ kwásùn lé yẹn torí pé Tinubu kò jẹ́ nǹkan. Àwítìwá bóun yí ẹ má má gbà ó, ẹ̀yin aláṣẹ jù o. Ìyàwó tó gbọ́ ọmọ sílẹ̀ ṣe é ṣìnà, obìnrin tó gbọ́ ọmọ sílẹ̀ ṣe é ṣìnà o. Bó ṣe eré ó bá níbẹ̀, bó ṣe eré ó bá níbẹ̀, ó fi tinú patilẹ̀ wọ́n ṣeré kí. Tọ́ni pala tí wọ́n ń kàn mọ́lẹ̀ ìgbà tó bá yá àwọn tó pè é dà àwọn akúkú sá. Bẹ́lẹ̀ bá bẹ́lẹ̀ bá bàjẹ́ o, ṣèbí tẹ́lẹ̀lẹ̀ ni ó dà bó bá yá, bàbá ń gbárò mẹ́ o. Kàmíyà gbọ́ ọmọ pọ̀n, bàbá ń gbárò mẹ́ o. Kàmíyà gbọ́ ọmọ pọ̀n, kí gbogbo ìyàwó wá ń bí.
Bábímọ